Àtúndé o, ẹ má lọ nà wá o. Mo fẹ́ fi fídíò kan hàn yín ni. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ lẹ́ ń jà fún Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Ahmed Tinubu kọ́ lọ̀tá tí mo ní. Mo rí pọ̀pọ̀lọpọ̀ yín threatening mi pé tí n bá padà sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu, ẹlẹ́yin ò ní jẹ́ kí n sọ̀rọ̀ mọ́, ẹlẹ́ máa múra yín lóhùn. Mo lẹ́rìí, mo dẹ̀ ní proof gbogbo messages yín. Ẹni bóyá mo fẹ́ lose voice mi, ẹ̀yin lẹ máa lose voice yín tilétilé. Ṣé nítorí sentimental yìí náà? Ah, ah. Sentimental lẹ́fẹ̀ẹ́ lẹ́ ń campaign fún, kì í ṣe Bọ́lá. Bọ́lá ti tara rẹ̀, ó tà ní, ó ta gbogbo ohun tó ní fún ọmọ Fúlàní. Ó tọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn. Mo máa fa àwọn fídíò kan yìí very soon. Mo máa ju àwọn fídíò kan síta very soon ní àti ẹnu sentimental. Òun gán mọ̀, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun mọ̀ wípé ẹ kí náà porúkọ má nìyí, ẹ Ọ̀ṣínbàjò, ó ló wà òkè, ó dẹ̀ nice, ṣùgbọ́n ẹ kó lọ́ọ́ máa ta popcorn torí pé wọ́n ti dìbò.
So you think Tinubu is a name that sells?
Tinubu is the best person. We don't even have any option.
What about Osinbajo? Does the name sell? The VP?
Osinbajo is a good man. He's a nice man. But nice men do not make good leaders, because nice men tend to be nasty. Nice men should be selling popcorn, ice cream, and balabologo. But he's a very decent person. I can't doubt that. And he's my personal friend, and I would rather not comment on his person. But he's a very decent man. That I can tell you.